Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí wa káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ tó ń Lọ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, a kú bójú ọjọ́ ti rí, a sì kú rọ́jú bí Nàìjíríà ṣe lọ. Ṣé tepo ní ká sọ? Ṣé tó ń jẹ ni? Ṣé ti ọ̀nà ojú ọ̀nà tí ò ṣe é rìn rárá? Kò síbì kankan tá a lè sọ pé ó ṣe é rìn. Ẹ gbọ́, ó túbọ̀ worst sí everyday ni. Ní Ogun State tèmi wà o, mi lè sọ state mi o, hardly lẹ lè fi rin ìrìn ìṣẹ́jú 10 kẹ́ ẹ má tẹ brake. Kì wá ṣe pé torí nǹkan kan, torí kòtò ńláńláńláńlá tó wà lójú títì, àfi ká rọ́jú. Ìgbò báyá gbogbo àlójú, Ọlọ́run á bá wa tún gbogbo ẹ̀ ṣe. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Orí ọ̀rọ̀ Nàìjíríà náà là wà, orí nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwa mẹ̀kúnnù nílùú yìí ò la fẹ́ bára wa sọ. Ẹ bá mi pè President Bola Ahmed Tinubu, ẹ bá mi pè wọ́n. Látijọ́ yìí ló jẹ́ pé èmi ń tẹ̀lé gbogbo programs, developmental programs tí wọ́n ń ṣe, gbogbo ẹ̀ ni mò ń tẹ̀lé. Àmọ́ mo sọ níjọ́ kìíní àná wípé a máa jẹ́ ohùn, we are going to be voice for him and for his government. Àwa súnmọ́ grassroots, àwa ò máa pè wọ́n ṣàkíyèsí pé bàbá, báyìí ló kàn, ìbáyìí la fẹ́, báyìí ní kẹ́ ẹ tó ṣe. Láìpẹ́ yìí ó ní President Tinubu lọ sí Amẹ́ríkà láti lọ canvass. Látìgbà tán ti dórí oyè, he has been canvassing from one country to the other pé káwọn èèyàn kan wá invest sí Nàìjíríà kíṣẹ́ lè pọ̀ yanturu. Ó dáa bẹ́ẹ̀, ṣe ìjọba yín ṣe dáadáa. Mọ́ ẹ má bínú o bàbá, èmi ò rò pé tó kàn nìyẹn, òun kọ́ ní kọ́ síwájú ọ̀rọ̀ ẹni. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ canvass àwọn èèyàn kí wọ́n wá invest sílùú wòsà, ṣé sí Nàìjíríà, ṣé bó ṣe rí, ṣé títì tí ò dáa, tí ò sómi, tá a lè níná 24 hours? Èyí tó wá jẹ́ alága gbogbo ẹ̀ òní tí insecurity. Àwọn ìlú táwọn èèyàn máa ń nífẹ̀ẹ́ sí láti wá invest sí, even without calling them, tí wọ́n máa call lára wọn, tọ́tẹ̀ tún máa bẹ̀bẹ̀, "Ẹ gbà mí láyè kí n wá invest sílùú yìí." Àwọn ìlú yẹn gbọ́dọ̀ láwọn nǹkan bíi mẹ́ta sí mẹ́rin tí ò sí Nàìjíríà rárá. Àkọ́kọ́ ni pé ọkàn wọn gbọ́dọ̀ lè balẹ̀ pé mo lè rìn 24 hours tí ò sí tó máa ṣe mí. Ẹlẹ́ẹ̀kejì ni pé there will be light 24 hours, energy supply, iná ó gbọ́dọ̀ wà. Ẹlẹ́ẹ̀kẹta, good motorable road tó lè máa lọ gẹ́gẹ́, or any transportation system tó máa wà perfect. Bí ó dẹ̀ perfect, at least 70% okay. Rail ni o, sea ni o, water ni. Ẹ jẹ́ sọ pé water generally, water transportation, rail transportation, air transportation and rail transportation. Road, air, water, kí ló tó kù, and rail. Land, rail, air and water, those are the four types of transportation ta ni tọkọ wa léèwé. Gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ wà in place. Go to our airport, it's nothing to write home about. Àti kékeré ayányányán, Fúlàní ń gba iṣẹ́ lọ́wọ́ ara wọn ní international airport ní Èkó. Fúlàní ló tún wà ń bẹ̀ nísìn. Fúlàní náà yọ tẹ́lẹ̀, Fúlàní náà tún fi sí. Àwọn ọmọ Yorùbá kún bẹ́ẹ̀ o.
Ìkan tí ẹ̀ wà ń bẹ̀ sìn, mo gbàgbé orúkọ máa yẹn, ọmọ Oǹdó bọ́mọ Èkìtì ni, very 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 qualified. Ọjọ́ tí mo rí profile máa yẹn, ẹ̀rù bà mí pé ah, is there. Wọ́n ò ní fi sí, wọ́n ní jó gbóòórùn bẹ̀, àfi Fúlàní sí Fúlàní. Kélé yìí máa jẹ́ ìpèníjà fún Festus Keyamo. We have competent hands ní international airport wa. Fúlàní ló ń fira wọn sí. Mo ti sọ́rí lẹ́ẹ̀kan bí Fúlàní kan náà kọ́ gbé síbẹ̀ tẹ́lẹ̀, Hadi Sirika, the former aviation minister, nígbà tó rí pé time máa yẹn fẹ́ expire, and tó bá expire, Tinubu àgbàjọba, ó lè fi Yorùbá síbẹ̀. Ó yá tètè yọ máa yẹn before the expiration of his tenure. Ó yọ máa yẹn, ó ti yà gbé Fúlàní mi wà lẹ́sẹ̀kẹsẹ̀. Fúlàní yẹn ló wà ń bẹ̀ dì sí. Yorùbá wà ń bẹ̀ tó qualify, wọ́n nílò. Airport wa lórí jàgbàjàgbà bó ṣe rí yẹn. Tẹ́ bá gbọ́rọ̀ lẹ́nu máa yẹn, mí mọ́ occasion kan tí mo lọ tí máa yẹn ti sọ̀rọ̀, I saw the wealth of his knowledge. Ẹ̀rù bà mí pé ah, aviation wa nìwọ iná wa airport. Ẹnìkan sọ pé ọ̀gá náà níbẹ̀, ṣóhun ni? Mo ní ṣóhun ni director bẹ̀? Wọ́n náà ń kẹ̀, Fúlàní lọ̀gá ẹ̀, Fúlàní yóò mọ́dọ̀. Mo ní ah, ní Nàìjíríà tá a wà yìí, the man is there, wọn ò ní fi síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ bàbá Tinubu, ẹ fi fídíò mi fún kó wò ó, kàn ṣe the needful, pàápàá jùlọ Festus Keyamo, kan bá àtúbẹ̀ ṣe. Mo kàn ya ayé bẹ́ẹ̀ kọ́ mò ń lọ. Airport wa ló wà bó ṣe wà yẹn, ọ̀nà nǹkan títì yé pa. Weekend tó lọ before eléyìí, mo lọ ordinary Sango, mo lọ sí Sango, mọ́tò mi di jágbajàgba bọ̀ ni. Ìwọ̀nba ẹ bá mi ti ẹ̀rọ mi sí. Ọpẹ́lọpẹ́ nìkan tó ní máa ṣì lo mọ́tò òun náà pending the time tó máa fi tó ṣe. Láti 2 weeks ago, mọ́tò mi ti wà ní dágbà. Níwọ̀nba pé mo kúrò l'Abẹ́òkúta lọ Sango, kò tó ta kàn ó tó 30, ó tó 50. Gbogbo títì kò síbi tó ṣe é rìn. Mọ́tò yẹn wà lábúlé mẹ́kò dì sí. Mọ́tò ẹni ẹlẹ́ni mo rángùn àbí olúwòsàn ni máa ta mọ́kadà kiri. Kò sí good motorable road. Iná ńkọ́? Nothing to write home about. Ẹ lè má níná fún ijọ́ 3, ijọ́ 4, wọ́n dẹ̀ ní sọ reason fún ẹ. Àwọn basic things yìí ló yẹ kẹ́kọ̀ọ́ mójútó sà, kẹ́ tó máa canvass káàkiri. These people are watching and they are looking at us. They know what is happening in Nigeria. They are monitoring this country. Security tó wá jẹ baálẹ̀ wọn kọ́. Ilẹ̀ Yíbò sì wọ́n ti pàṣẹ, wọ́n lẹ́nìtìn official car kẹ́ ẹ má gbé wá lu àwọn mọ́. Àwọn boys, àwọn no government, wọ́n ní tó bá ti jọ mọ́ official plate number, àwọn ò fẹ́ rí. Ẹni wọ́n bá ti rí, wọ́n máa dáná sun ni. Gbogbo àwọn nǹkan yìí wà bẹ́ẹ̀. Tilẹ̀ Yíbò ní ẹlẹ́ Haúsá ń kọ́. Dóńgódúgè òun ló lọ bá ṣe meeting ní Niger State. Olóhùn ti gba gbogbo àwọn ìlú kan. Ẹ̀dẹ̀ ríkà kílẹ̀ ti ṣe sísà. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì ní Katsina, wọ́n tiẹ̀ ní governor yẹn yarí pé kò jọ. Bandit ní confidence, ó ní guts. Mo fi ṣe fídíò, gbogbo wa wò ọ̀rọ̀ Góńdódúgè, mo kà jáde, gbogbo wa gbọ́. Ní Katsina, wọ́n dẹ̀ kóra wọn wá báyìí, wọ́n wọlé láti inú igbó wá rẹpẹtẹ, wọ́n wá ṣe meeting, peaceful meeting, pé kí wọ́n yọ̀ àwọn gbogbo bí àwọn ibìkan wà táwọn ti gbà káwọn máa ṣe àdarí ibẹ̀, kí bandit máa ṣe adarí ìlú. Mo gbọ́ pọ́n ní governor ọbẹ̀ yarí later later. Meeting yẹn ni wọ́n lọ ṣe, làwọn arábí yẹn ni wọ́n ń pera wọn sí pé ẹ jẹ́ kí wọ́n kọjá wọn, àwọn bandit fẹ́ kọjá wọnú igbó padà, nǹkan kò gbọ́dọ̀ ṣe wọ́n. Máa bá mi play fídíò yẹn, mú ẹ sọ̀rọ̀ yìí, àwọn fídíò yẹn rèé, torí wọ́n béèrè pé kí ló kí ńbo ló ti rí, ńbo ló ti gbọ́ rèé. Àwọn lè ríbọn lọ́wọ́ oníkálukú wọn yẹn. Nigeria security dẹ̀ wà pẹ̀lú wọn, wọ́n ń wọ̀ wọ́n, wọ́n lè arrest wọn. Fúlàní ń dayérú lójoojúmọ́. Àwọn Biafra, àwọn yẹn náà ń ṣe tiwọn everyday. Ẹ wá ń canvass kiri pé káwọn èèyàn wá dáṣẹ́ lẹ̀. Ó dá bẹ́ẹ̀ ṣe canvass, àmọ́ ẹ kọ́kọ́ tún lè ṣe náà ni. Ilé tí ń jò sà, ilé ń jò, ilé yẹn ń jò. Tẹ́ ẹ̀ bá tí di ilé yẹn sà, Àwọn tẹ́ ń canvas pé kán wá invest, wọ́n á gbọ́ ń tẹ́ ẹ sọ lóòótọ́, wọ́n á mọ̀ pé it's a very good idea, but they will never come. Àwọn tó bá wá máa take risk, bóyá relationship yẹn náà fẹ́ kó bàjẹ́ náà ṣe ń wó náà ṣe máa wá ilé yẹn. Nǹkan wọn, nǹkan yẹn ní kẹ́ kọ́kọ́ mójútó sà. Ṣé ní táwọn nǹkan yẹn bá ti wà in place, epo wà òkè, títì wà òkè, omi wà òkè, iná wà ń wà, kódà kò nídìí kẹ́ canvas. Naturally people will come, they will come and invest. Yàtọ̀ fáwọn big guns tẹ́ ẹ̀ lọ bá yẹn, yàtọ̀ fáwọn countries tẹ́ ẹ̀ lọ bá, even the citizens of Nigeria tí wọ́n ti làmìlaka ní foreign countries, they will come in, they will invest naturally láì ṣe pé ẹ wú wọn. Fúnra wọn ni wọ́n máa wọlé wá, kò nídìí kẹ́ canvas wọn. They will come and invest because wọ́n ti mọ̀ pé security wà fáwọn. Abẹ́ mọ̀ pé history wà ní. Ó dáa, máàlù tí ó wọlé wá látò ọmọ Ògbómọ̀ṣọ́, bóyá Germany, bóyá America, citizen kan ní nínú méjèèjì, àwọn ni wọ́n wá gbòkú ẹ̀ lọ fúnra wọn. Ṣé ẹ rò pé wọ́n nǹkan lẹ̀ ni? Country tán ti wá gbòkú ẹ̀ yẹn, ó dàpọ̀ Amẹ́ríkà ni. Ṣé country yẹn wọ́n á tún wá padà wá pé káwọn ọmọ wọn máa bọ̀ kàn wá invest? Are they fools? Gbogbo gbogbo tó táwọn Fúlàní yìí ń pa òun làwọn foreign countries bá wa record ní gbogbo àwọn state yẹn dẹ̀ ni wọ́n mọ̀. Gbogbo àwọn state yẹn ni wọ́n mọ̀ wípé ní state báyìí kò safe, state báyìí kò safe, state báyìí kò safe. Irú ẹ̀ ní bọ́ǹbù tí Amẹ́ríkà jù lẹ́fún wa tá ẹ gbọ́ yìí. Ó ń gan la kò rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí. Bàbá Tinubu lọ sí Amẹ́ríkà láìpẹ́ yìí, wọ́n lọ canvas fáwọn èèyàn, wọ́n wú wọn that Nigeria is okay for you to come and invest. Nígbà tí Joe Biden máa jáde, ṣé ká kọ́ wo fídíò yẹn? Jẹ́ ká kọ́ wo fídíò yẹn. Ó yá, bá ń play fídíò yẹn.
Presidential advisors and presidential aides present, other dignitaries present, distinguished ladies and gentlemen of the Nigerian diaspora here in the United States of America, you're welcome. Your Excellency, Mr. President, before you this evening are some of our most illustrious sons and daughters representing us well here in the United States, and they are eagerly awaiting to hear from their leader, Your Excellency, our dear President. And without further ado, I hand over the microphone to the chairman of the Nigerians in Diaspora Commission, Honorable Abike Dabiri Erewa.
Thank you very much. Your Excellency, the President of the Federal Republic of Nigeria, the Jagaban himself, Asiwaju Bola Ahmed Tinubu. Let's give a shout out to the President's amazing speech at the UN General Assembly yesterday. He spoke for Africa. He stood for Africa. And Africa indeed has a leader. Mr. President, sir, before you, as Ajiri said, we have some of the best human beings anywhere in the world, Nigerians here in America. I'm sure as you were coming in, a lot of people are quarreling with me. They couldn't get in here, but I know, you know, they have to understand. Everybody wants to be here. Let me do a brief introduction because of time. We have in here medical doctors. The doctors in the room, can we see you? Your Excellency, sir, some of the, Dr. Badero could not get in. He's one of the, you know, biggest heart surgeons anywhere in the world. Dr. Bola Omotosho, where are you? Dr. Omotosho controls 300 housing units. He's a doctor, but he controls 300 housing units in the Bronx. This guy is something else. We have Dr. Julius Oni, where are you? Ah, Dr. Oni, orthopedic surgeon, one of the best in the world. He also runs a real estate business. This guy is very, very, should I tell them? So a whole lot of them in the room, Mr. President. We have with us Ojaga Rosala, your father. Where are you?
Ojaga controls a company of $1 billion revenue. He controls 200 trucks around the United States, and his father has four distribution networks, FedEx Logistics. Between the two of them, they can change the world. Father and son. We have academics in the room, engineers, lecturers, and other. Chima, were you able to get it? Chima Ochea? Oh, you couldn't make it. Sorry about that. We also have with us Dr. Brooks, whose mother is Nigerian. Dr. Brooks, stand up, let the president see you. He was born here in America. He came to Nigeria for the first time, and he said, "I'm in love with Nigeria. I'm not, I want to return to Nigeria." He wants to bring $3 billion investments to Nigeria. And a whole lot of women in the house, where are you? All the ladies in the house. Okay. Zuriel Oduwole, stand up. Zuriel is that young Nigerian who started at the age of what? 10. How old are you now? 21. Zuriel is one young lady that is turning the world. Presidents are looking for her. You know, Mr. President, Zuriel wants your seat. She thinks she'll be, no, maybe many more years. No, but that's not all. She wants to be president of Nigeria. She also wants Biden's seat. But she can't be president of America. Zuriel has done great things. We're proud of your father is here and your sister. Where are you? Okay. Thank you. Oye Owolewa. Mr. President, about 14 Nigerians have won elections here in America. Oye represents Washington, D.C. You will talk more about that later. And he's an amazing young man. Oye is from Kwara State and he's doing great things back home in Kwara State, developing young people, building capacity back home. Will Jawando, also politics. Will is contesting for the Senate. He's mayor of Montgomery, so he's also here. So many, many people in the room, but because of time, I have to talk about Wumi Obe. Lola, where are you? The first African head of training in the New York Police Department, and she came with her board members. Stand up, let the president see your beautiful uniform. So we could go on and on, but there's no time. Everybody here is amazing, and Mr. President, they say that they want to come home and join in developing Nigeria. We're proud of all of you, and we appreciate all that you're doing. Thank you very much. So I think we just move straight to the interactive session, and I hand over to Sumonu Bello Osagie to conduct that bit of it.
Your Excellency, Mr. President, we are indeed very, very exceedingly glad that you are here. We're happy because you were once also in diaspora, and that's why we love you. On your mandate, we shall surely stand. Let's go. Please stand up, please, please. On your mandate, on your mandate, on your mandate, we shall stand. On your mandate, we shall stand. On your mandate, we shall stand. On your mandate, on your mandate, on your mandate, we. A round of applause for Mr. President. We are so proud of you, sir. Honestly, we are proud of you.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Káàbọ̀ padà. Lára àwọn nǹkan tí bàbá ṣe lọ́hùn nìyẹn, kì í ṣe ibi tó dìdí lọ nìyẹn, but he woo the who to who is who among the Nigerians tán ti succeed lamẹ́ríkà. Ẹ̀rí bọ́n ṣe ń pe gbogbo wọn jáde, ẹ máa bọ̀ nílé, ẹ wá invest. Ó dùn. Wọ́n rí America president, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ohun tó bà mí lẹ́rù ni pé kò pẹ́ kò jìnnà tí bàbá ṣe yẹn tán, òun kọ́ ni Joe Biden bá wọ orí íńtánẹ́ẹ̀tì o. Joe Biden bá address gbogbo ọmọ ìlú wípé mo pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ American citizen àtẹ̀yin tẹ́ ẹ ní dual citizen. Bí bàbá ṣe sọ́gan rèé: The US Department of State has advised Americans to reconsider traveling to Nigeria due to crime, terrorism, civil unrest, kidnapping and armed gangs. Following its travel advisory update done on Wednesday, the US noted that some areas have increased risk. It advised the citizens against traveling to Borno, Yobe, Kogi, and northern Adamawa State due to terrorism and kidnapping. Then Bauchi, Gombe, Kaduna, Kano, Katsina, Sokoto and Zamfara states due to kidnapping. Abia, Anambra, Bayelsa, Delta, Enugu, Imo and Rivers states, with the exception of Port Harcourt, due to crime, kidnapping and armed gangs. It further noted that violent crime such as armed robbery, assault, carjacking, kidnapping, hostages, hostage taking, roadside banditry and rape is common throughout the country. The department, however, advised the citizens who still choose to travel to Nigeria to carry proper identification, including a US passport with a current Nigerian visa if needed. Regarding Borno, Yobe, Kogi, and Northern Adamawa State, the U.S. insisted that the security situation in the state was fluid and unpredictable due to widespread terrorist activities, intercommunal violence, and kidnapping. Security operations to counter these threats may occur without warning. Ẹ jẹ́ n tún tí mo kà ní Yorùbá. Wọ́n ní the US Department of State has advised, wọ́n ní pé àgbájọ kan ní ilẹ̀ US, nínú United States ní Amẹ́ríkà, wọ́n ló ti gba àwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọmọ US ní ó ti gbà wọ́n ní ìyànjú wípé ìlọ sí Nàìjíríà lọ́wọ́ yìí, wípé ẹ tún rò lẹ́ẹ̀kan sí o. Àwọn sọ eléyìí nítorí ìwà ọ̀daràn, ìgbésùnmọ̀mí àti ìjàǹdùkú tó ń lọ, ìjíyàngbé àti ìwà àwọn agbésùmọ̀mí tó wà nílùú Nàìjíríà. Wọ́n ní gẹ́gẹ́ bí àwọn ti ṣe rí ní ọjọ́ Wednesday ni wọ́n sọ ọ̀rọ̀ yìí wípé gẹ́gẹ́ bí àwọn ti ṣe rí o, gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ ìlú Amẹ́ríkà o, ìlọ sí Nàìjíríà, pàápàá jùlọ ní Borno, Yobe, Kogi àti Northern Adamawa, pé kéèyàn ṣọ́ra, ẹ má lọ bẹ̀ rárá nítorí ìwà ìgbésùmọ̀mí tó wà ń bẹ̀ àti ìjíyàngbé ní Bauchi, Gombe, Kaduna, Kano àti Katsina, Sokoto àti Zamfara. Wọ́n ní gbogbo àwọn bí yo ìjíyàngbé tààrà wà ń bẹ̀, má débẹ̀ rárá. Abia, Anambra, Bayelsa, Delta, Enugu, Imo àti Rivers State, wọ́n ní yàtọ̀ fún Port Harcourt, wọ́n ní ẹ má dá wọn bẹ̀ o, ìjíyàngbé àti àwọn agbésùmọ̀mí tí gbébọn pé wọ́n pọ̀ ńbẹ̀. Wọ́n náà tún wá sọ pé àwọn oríṣiríṣi àwọn ìwà burúkú, ìwà jàǹdùkú, ìwà ìfipá gba nǹkan lọ́wọ́ ẹni tá à ń pè ní armed robbery, Ìfìbọn gba nǹkan lọ́wọ́ ẹni, ìjí mọ́tò gbé, ìjíyàn gbé fúnra rẹ̀, ìjíyàn gbé ká gbowó lọ́wọ́ ẹni. Bákan náà ni pé àwọn ìjíyàn gbé lójú pópó àti ìfipábára ẹni lò, wípé eléyìí o, ó pọ̀ nílùú Nàìjíríà. Torí ẹ̀, ẹni bá fẹ́ lọ ìlú Nàìjíríà o, kó ṣọ́ra. Wọ́n tún wá sọ pé bẹ́ẹ̀ bá fẹ́ lọ o, ẹ rí i pé ẹ mú ìwé ìdánimọ̀, ìwé ìrìnnà tó fi hàn wípé ọmọ ìlú US, ọmọ ìlú Amẹ́ríkà gangan nìyí o. Kẹ́ ẹ gúnwèé ìdánimọ̀ ìdání, kẹ́ ẹ sì kó sì jẹ́ pé físà tí ó wà ń bẹ̀ kó jẹ́ ti Nàìjíríà tó múnádóko. Bákan náà ni pé Borno, Yobe, Kogi àti Northern Adamawa, wọ́n ní dandan dandan, US sọ pé ààbò bẹ̀ ò tiẹ̀ ṣe é gbọ́ sétí, kò sáàbò ń bẹ̀ rárá. Wọ́n ní káwọn èèyàn má lọ bẹ̀ rárá rárá ni. Eléyìí jẹ́ ìkìlọ̀ tí Amẹ́ríkà tó fún àwọn ọmọ ìlú ẹ̀ against Nàìjíríà. Ṣé ẹ gbọ́ báyìí? Ìjínigbé, ìfipábánilò, ìwà àjẹbánu, ìwà ìgbébọn àtoríṣiríṣi bẹ́ẹ̀. Ṣé ẹ rò pé Amẹ́ríkà ò wò wá ni? Wọ́n ń wò wá, wọ́n mọ̀ ohun tó ń ṣẹlẹ̀. Kí ló dé tán ti ṣe lé tipẹ́tipẹ́ tẹ́lẹ̀? Bọ́ torí pé wọ́n ti rí i pé bàbá ti lọ bẹ̀, ó ti lọ ń canvas àwọn èèyàn wálé pé kí wọ́n wá dáṣẹ́ sílẹ̀. Wọ́n ti rí i pé bàbá ti ń lọ síbẹ̀, ó ti ń lọ bá àwọn èèyàn, ẹ̀ wá dáṣẹ́ sílẹ̀ lé. Lèmi ṣe ń sọ fún bàbá wípé ìtẹ́ ìṣe yìí bẹ́ẹ̀ ni ó dáa, àmọ́ ìyẹn kọ́ ní sáré kọ́kọ́kọ́. Ẹ wá tún inú ilé ṣe náà. Inú ilé ń jó, iná ń jó lórí omi náà. Ẹ kọ́kọ́ wá pa iná yẹn. Tẹ́ ẹ bá pa iná, tí iná ti kú, ṣé rí gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n rẹ́rìn tó ń kí yín káàbọ̀ yìí, púpọ̀ nú wọn ló jẹ́ pọ́ńtàn yín ni o. Púpọ̀ nú wọn ló jẹ́ pọ́ńtàn yín ni. Ẹ̀rù ń bà wọ́n àti wá Nàìjíríà. Wàláyé, ẹ̀rù ń bà wọ́n àti wá Nàìjíríà. Ṣèbí Nàìjíríà náà la wà yìí láti ń kà pé kan dóńgó dúgè njọ́ àti kà jáde, njọ́ tí parade ẹni yẹn lórí national TV pé ọwọ́ ti tó o, ṣé wọ́n ń wà rárá? Ǹjẹ́ àwọn security wa make attempt láti arrest máa yẹn fún èèyàn kan individual láti ní confidence láti take odindi local government kan tó ransom? Ó dẹ̀ fi ó ti wò ó pé lawlessness náà pẹ̀lú ẹ̀, ìwà ìbìkítà. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ta ló fẹ́ mú mi? Kéèyàn kan jẹun yóò tán, kó lágbára débi wípé kóun nìkan tún rò pé òun máa gba odindi ìlú lọ́wọ́ àwọn onílùú láì ṣèjọba. Àlò tó sọ pé tax tán máa máa gbà ń bẹ̀ ní Niger State yẹn, ní local government, ní ìrántí local government ọ̀hún mọ́, ó lóun lòun òun náà máa máa fún ọjà tí wọ́n ti pa, oníkan lọ sí òun fún wọn láṣẹ láì ṣe government tó dìbò yàn, láì ṣe local government chairman. Gbogbo community tó ló wà lábẹ́ local government yẹn lòun nìkan ti gbà. Fọ́tò ẹ̀rí àti gbé news yẹn sì ò ti ń lọ bí ọ̀sẹ̀ 3. Kí ni government ṣe sí? Is there any move at all? Is there any attempt láti arrest man yìí? Is there any program tí wọ́n ń ṣe láti arrest man yìí? No. Bàbá ìmọ̀ káàkiri nítorí kí Nàìjíríà lè dá, ó dáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sà. Ilé ní kẹ́ kọ́kọ́ wá. Èèyàn kan ń gbé abọ́ sọ́dọ̀ yẹ abọ́ dọ̀tí, ó ń pọ́njẹ fáwọn èèyàn, ó ń pọ́njẹ fún àwọn èèyàn. Ọmọ bíbí inú ìyá yẹn, abọ́ ẹ̀ wá dọ̀tí. Ó wá gbé abọ́ síwájú yẹ pé, "Mummy, ẹ̀ fẹ́mi náà ló ń jẹ." Ìyàwó àwọn abọ́ ẹ̀ pé, "Àánú mi lè fún ẹ lóúnjẹ sínú eléyìí, lọ fọ abọ́ ẹ̀ náà kó mú padà wá." Ọmọ wa sunkún. Kò nídìí ẹkún, kò nídìí kó bẹ̀ mí, kó lọ fọ abọ́ yìí kó mú wá kí n fún ẹ lóúnjẹ ni. Ó lọ fẹjọ́ ọmọ sùn, ọmọ yẹn lọ fẹjọ́ ìyá ẹ̀ sùn bàbá ẹ̀, ó fẹjọ́ ẹ̀sùn àwọn ọ̀rẹ́ ẹ̀. Ìyá ní kò le tó yìí, ṣé bẹ́ẹ̀ mi ni mo sóúnjẹ, ṣe bọ́mọ mi ni? Ẹni kó lọ fọ abọ́ ẹ̀. Ṣé ní gbogbo àwọn tá à ń sọ fún pé kán máa bọ̀ yẹn, abọ́ wa ní káwa kọ́ fọ̀ tó rábọ́ tán fẹ́ tí wọ́n fẹ́ fún wa lóúnjẹ sí, abọ́ yẹn ti dọ̀tí. Banditry, kidnapping kò lè máa lọ nílùú kan, robbery, organized gang, banditry gang kò lè máa lọ nílùú kan. Kẹ́ ẹ wá sọ pé káwọn èèyàn wá invest sílùú yẹn, ẹ̀rù á máa bà wọ́n. Ìta America government sọ ìkò fi ṣe wá láì dáa.
Ìtú Joe Biden sọ yìí, bóun ṣe perceive ẹ̀ sí ló ṣe sọ yẹn, and ó ń gbọ́ news lójoojúmọ́ Nàìjíríà, ó ń rí nǹkan tó ń lọ Nàìjíríà. Abọ́rọ̀dé dà? Ṣebí ìyàwó àtọmọ ẹ̀ wà Germany. Èmi pẹ̀lú ìyàwó ẹ̀ àjọṣe múra last year ni. Ìyàwó Abọ́rọ̀dé, àjọ wà ní the same hotel ní last year ní Mọ̀dínà. The same hotel àjọ pàdé ní Mọ̀dínà. Ìyàwó àtọmọ ẹ̀ sì wà ní Germany. Kí náà pé ọmọ bàbá tí ẹjẹ bá mi wórúkọ bàbá yẹn tó wálé láìpẹ́ yìí, tó wá kọ́ hòtẹ́ẹ̀lì sí Ògbómọ̀ṣọ́, kí á pa àwọn bandits ti fi lánu. Ẹ̀rọ pa Amẹ́ríkà ń rí wọn, wọ́n ń gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn. Wọ́n dẹ́ rí i pé Nàìjíríà government ò kí ẹ̀. Government tó dé yìí o, báwọn bá ṣẹ̀ṣẹ̀ wá kí ẹ̀ tán ṣẹ̀ wá ń gbìyànjú, ẹ jẹ́ ká rí yànjú yẹn pé you are trying, you want this banditry to stop. Tẹ́ ẹ bá ti ń ṣe bẹ́ẹ̀, táwọn ń rí táwọn Fúlàní yẹn sá wọgbó, tó ń sá kúrò nílùú yìí, ẹ kàn rí páwọn èèyàn máa wá ní naturally, wọ́n máa dáṣẹ́ lẹ̀ bí títí tí bá ti wà, tómi ti wà, tíná ti wà, tí social amenities ti wà, tó dẹ̀ jẹ́ pé kò sí security, people will come. Mo rántí ayé governor kan ní Ogun State, ó dà Governor Amosun, the immediate past governor. Àwọn ibì kan wà táwọn máa ń lọ lọ́nà Èkó, lọ́nà Abẹ́òkúta sẹ́kọ̀ọ́, Ṣìún Ṣàgámù road yẹn, tó jẹ́ pé inú igbó kìjikìji ni tẹ́lẹ̀. All of a sudden, a kàn rí pé bẹ́ẹ̀ di business hub, làwọn companies bá wọlé náà, wá dáṣẹ́lẹ̀ síbẹ̀. Ah, báwo ló yẹ jẹ́? Mo wá discover nǹkan kan pé because that man got something right táwọn other former governors will get right. Ó kọ́kọ́ ready, ó kọ́ tún títì ṣe, ó kọ́ ṣe títì. Àwọn ibi tó yẹ kó overhead bridge wà tí a ò ìran ọmọ Ogun State, ìran wa ò rí overhead bridge rí, àfi ìtọ́kọ́ sí Ọ̀tà, ẹ̀tọ́kọ́ sí Sango. Overhead bridge pé ká rí rí àrírí tẹ́lẹ̀. Amósùn ló bẹ̀rẹ̀ sí ní kọ́. Nígbà tó bẹ́, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ títì, rehabilitation àti new construction, construction of new ones. Wọ́n declare emergency sí ọ̀rọ̀ omi. Ó ṣomi yẹn débi kan gbòòrí pé ó declare emergency sí, wọ́n wá ṣe títì. Yes, títì wà, security wà, kò sí pé anybody gbogbo ibi tó rò pé wọ́n ti ń jiyàn gbé, wọ́n ti irú stadium, ó cancel gbogbo tó jẹ́ ọ̀tọ̀ tí stadium. Yes, táwọn àwọn tó máa dáṣẹ́lẹ̀ rí i pé Ogun State wà secure, wọ́n kàn wọlé wá naturally ni, wọ́n kàn wá dáṣẹ́lẹ̀ ni. Gbogbo ibi táwa rí ibi gbó, a kàn rí pé iléeṣẹ́ ń hù ń bẹ̀. Nestle ló kọ́ wọlé wá gbàrà. Ìkan lóhun ẹ̀ẹ́tánú àbí kí ló ń pè kíní kan yẹn ṣe po. Mo kàn rí oríṣiríṣiríṣi lọ́tún lọ́sì, half print kíní kan. Ṣé láwọn area yìí, àwọn bíi gbó kìjìkìjì tẹ́lẹ̀, within 8 years, máa yẹn change IGR wa. Kò lójọdún 8 náà lọ. Tẹ́yìn náà bá ṣe bẹ́ẹ̀ sà, tí security bá wà, tí omi wà, tí good motorable road wà, you don't need to canvass much. All you need to tell them is, ẹ wo, ẹ wo country wa. These are even they are hearing, they are listening. Mo lọ sí Dubai jọ́ kan, mo wá ṣìnà, mo sọnù, mo rìnrìn yẹn bíi 20 minutes. Street tí mo rìn, street mẹ́ta ni. Mo lè kàyé factories and companies tó wà láàárín street mẹ́tẹ̀ẹ̀ta, ó ju gbogbo factory and companies tó wà Nàìjíríà lọ. Kí ló dé? Every street báyìí, àwọn companies yẹn kàn tó tẹ̀léra wọn rẹpẹtẹ ní factories ńkọ́. Ah, mo àwọn òpin, kí ló dé? Ẹni tá a jọ ń rìn ní ibi tí mo rí yẹn, ó láwọn ganan tún bẹ Dubai government sí pé káwọn wá dáṣẹ́ lẹ̀ lù wọ́n, nítorí pé they got it right, nítorí pé there is security everywhere, CCTV camera, security wà ń bẹ̀, omi wà ń bẹ̀, iná wà ń bẹ̀ 24/7, iná ń tàn, iná wọn kì í lọ. Èmi ò rí bí tá a ti máa sọ pé gbogbo ìgbà tí mo gbé Dubai, at least ìgbà kan mo gbọ́dún kan, ìgbà kan mò ń lọ, mò ń bọ̀, gbogbo time yẹn mi ìyẹn fà rírí pé iná lọ lẹ́ni o, àbòmí lọ lánàá o, rárá, kò ṣẹlẹ̀ rí. Títì wọn kọ́, Ẹ lè mọ̀gbà tó ń renovate títì. Ìṣe pé títì yẹn náà ń bàjẹ́, but ilẹ̀ kan máa rí i pé wọ́n ti ṣe kílẹ̀ tó mọ́. Wọ́n dẹ̀ rìn 24/7 mọ́jú ni. Àwọn èèyàn dé every time. Wọ́n sọ bẹ̀ di tourist center. Wọ́n dẹ̀ make big, big money, and àwọn aráàlú nífẹ̀ẹ́ ìlú, ìlú náà nífẹ̀ẹ́ àwọn aráàlú. Nígbà tí Nàìjíríà ò settle, tẹ́ lọ́n canvas àwọn èèyàn, èyí tí Biden sọ yìí, ó lẹ́ni àkọ́kọ́ ẹ tó sì máa retí mi o. Ẹlòmíì tó sì máa kìlọ̀ fáwọn ọmọ ìlú ẹ o. Nàìjíríà tẹ fẹ́ lọ invest sí yẹn, ẹ fúnra yín brain o. Ẹ kú tiẹ̀ mọ̀ pé Biden ò nífẹ̀ẹ́ wa tẹ́lẹ̀. Gbogbo wọn lọ bẹ́dẹ̀ máa tó bàdí wọn torí Africans ti ń pè sí. Very very soon we are going to be independent of them. Àwọn gangan ní independent lé wa lórí bẹ̀torí wa ti ń pé. Gbogbo tentacles tí wọ́n nà sọ́dọ̀ wa, tí wọ́n sọ di pipe tó fi ń gbọ́ nǹkan lọ́dọ̀ wa yẹn, a máa gé pipe yẹn very soon. Africans ẹ̀ ti ń gé, àwọn francophone countries ti ń gé, ó máa tó extend dọ́dọ̀ tiwa náà. Kì í ṣe coup o, but a ní a máa padà. Gbogbo ọ̀nà tó ń gbà jí wa ní nǹkan, gbogbo ẹ̀ la máa gé dànù. But are you ready, sir? Ṣódà k'Amẹ́ríkà máa sọ̀rọ̀ eléyìí sí wa nígbò jẹ́ pé Nàìjíríà náà tá à ń sọ, àjẹbánu ti bà tiwa jẹ́. Tán bá ní kán ṣe títì, tán fún wọn lówó ₦20 náà máa ṣe. Ṣó lè bójú mu? Lúkà, 90% gbogbo òlu Nàìjíríà, bí títì wa ṣe rí sí rè, 90% bí gbogbo òlu, ní gbogbo òlu Nàìjíríà káàkiri káàkiri, àfi bí èpè. Ṣé tí ẹ lásìkò òjò yóò tú àṣírí náà, ó kọjá bẹ́ẹ̀. Ẹni bá sọ pé mò ń parọ́ tògùn State, kó wa mọ́tò láti, kódà láti Bíúrì, kó sọ pé òun lọ Ṣàngó, kó lóun lọ sí Ọ̀tà. Tó bá gbé mọ́tò tuntun lọ, ní agbára Ọlọ́run, tó bá gbé lọ, tó gbé bọ̀, ó gbọ́dọ̀ gbé mọ́tò yẹn lọ sábúlé Mẹ́kò. Àwọn kòtò ńláńlá kan wà, àwọn kòtò ńláńlá kan wòwòrán títí ìwà rèé o ní Nàìjíríà. Ibi tá a wá ní káwọn investor wá invest sí rè. Do you think they are not watching us? They are watching us. They know what is happening in Nigeria. Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, mò ń bọ̀. Ọmọléèwé tó ń lọ léèwé ẹ̀jẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́jẹ́ ló ń lọ school o. Ókè náà ni Felix, ẹ jẹ́ ń kà fún wa. Ṣe rí tẹ́ ẹ̀ bá ti take àwọn Fúlàní activities wọn kó 70%. Activities àwọn olè, olè kì í ṣe olè armed robber o, biro robbers, àwọn alájẹbánu, àwọn corrupt office holders, activities tí wọ́n kó 30% nínú tó ń ba 100% tó ń ba Nàìjíríà jẹ́. Banditry and corruption, those are the two cankerworms that is eating the liver flukes of our economy, that is destroying the economy, that is retrogressing our economy. Those are the two major social vibes. Tí nǹkan méjì yóò bá tí kúrò nílùú yìí, à ń tọra one country yìí ni. Social ills ni wọ́n contribute fúnra wọn, àwọn dẹ̀ ni wọ́n ń fa undevelopment tó ń bá Nàìjíríà. For this country to develop, we must kill those two things, banditry and corruption. Nígbà kan náà máa ń sọ pé we must kill corruption before corruption kill us. We must kill bandits before they kill us. Àwọn corruption ní kọ́kọ́ mọ́. Activities bandits ni a fẹ́ kà la tún fẹ́ kà yìí. Ẹ 90% nǹkan tí Joe Biden kà kalẹ̀, activities bandits ló pọ̀ jù nú ẹ̀. Activities wọn ló pọ̀ jù. Àwọn Fúlàní agbénipa, activities wọn ló pọ̀ jù nínú gbogbo nǹkan tí Joe Biden kà kalẹ̀. Nígbà kan kò dẹ̀ rí bẹ́ẹ̀. All of a sudden, last president, last administration ló kó wọn wọlé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Boko Haram nìkan là ń gbọ́ tá a ṣì ń face. All of a sudden, he added more problem to Nigeria problem, which is bandits. They came all over from different African countries. They came into Nigeria. Wọ́n sọ Nigeria di colony wọn.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn èèyàn lọ́ṣẹ́, and all other countries are watching us, most especially the foreign countries. Àwọn tó wọlé wá yẹn, ṣe rò pé núfu àyàfu kọ́nà wà ní? If you can promise us whenever they come there will be security, tẹ́ẹ̀dẹ̀ jẹ́ kọ́mọ ìlú náà wà secured, these people will come naturally ní quick quick. Àwọn Fúlàní, ìgbà kan làwọn governors wa sọ pé àwọn ṣe òfin kí màálù kọ́ má ṣe open grazing mọ́. Wọ́n ṣòfin lọ́ọ̀yàn ṣe lọ́ọ̀yẹn, any cows you see that are practicing open grazing, send them. Irọ́ tó tóbi. Miyetti Allah lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti sọ̀rọ̀ lọ́dún yẹn, ní last year ló ti sọ̀rọ̀ pé àwọn governors yẹn ń tọra, pàápàá jùlọ South West governors àti South East. Wọ́n ṣe meeting pé wọn ò gbẹ́ anybody kò gbọ́, you must not move your cows for pasturing openly anymore. Wọ́n lẹ́ ń ṣeré ni. Àwọn Miyetti Allah point blank ni wọ́n jáde náà wá sọ pé àwọn governors yẹn ń parọ́ ni o, wọ́n ń sọ tẹnu ara wọn ni, pẹ́ni tó bá bí rénú wọn kó fọwọ́ kan màálù kan táwọn bá kó síta. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni. Nísìn, even ní express, ọ̀rọ̀ ti di kẹ́ ẹ máa yà báyìí, kẹ́ ẹ máa dúró báyìí fún màálù láti kọjá. Láyé àtijọ́, inú igbó ni màálù wà. Láyé èsì fún wọn wà lẹ́state estate, wọn á kó wọn kọjá báyìí tí ó sì ń tẹ́lẹ̀ ṣe sí. Wọ́n believe pa àwọn làwọn sì nílẹ̀ ẹ sà. Àwọn nǹkan tí kẹ́kọ̀ọ́ mójútó ní àìmọye àwọn tí màálù ti padànù, bóyá lóṣogbo àwọn Ògbómọ̀ṣọ́, ìkànnù state méjèèjì máa nǹkan bímọ. Ìṣèpìtì mi mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀. BBC ló gbé case yẹn. Kódà àwa gan fẹ́ lọ bẹ̀, but unfortunately a sá padà lọ́nà torí ọ̀nà òsì ó dọ̀ púpọ̀ ọjọ́ yẹn. Woman yẹn bímọ, ọ̀la nìkó mọ. Ọkọ dẹ̀ gbé keg, ó fẹ́ lọ ra petrol. Orí ọ̀kadà tó wà ní màálù lọ kọ ọkọ yẹn pamọ́. Ọkọ tó bímọ tó má ṣe kó mọ́ lọ́la, orí ọ̀kadà ló wà tí màálù lọ kàn pamọ́ bẹ́ẹ̀. Kí ni Fúlàní ṣe sí ẹni yẹn? Kú gbé. BBC ló gbéyàwó ẹ̀ wá sórí, ló lọ record obìnrin yẹn tó gbé fídíò yẹn wá. Ibẹ̀ ni mo ti rí i. Irú ẹ̀mí ló tún ṣẹlẹ̀ yìí. Final year student, family friends in tears as newly graduated son get killed by cow. See how it happened. Felix, a young man who recently completed his education at Kogi State University, gained widespread attention after a video went viral in which he was seen prostrating before his father. Maba show picture yẹn jọ. The video was a touching gesture of gratitude towards his father, who worked as an Okada rider at a bike park. A few days later, tragedy struck when Felix was involved in a bike accident. As per report, he was riding a bike with a friend when they came across a cow. Ṣé gbọ́? When they came across a cow, which led to the accident. The details of the incident are still unclear, but it is believed that the cow's presence caused a disturbance, resulting in the bike losing control. Unfortunately, Felix sustained injuries in the accident, and despite receiving medical attention, he tragically succumbed to his injury. The news of his passing away was shared by the same individual who initially shared the video of him honoring his father. It is indeed a sad turn of event that such a promising young individual lost his life so suddenly. Nígbà tẹ́ni ikọ̀ write up yìí, it was September 24, as I think that was àná, but as àdàárọ̀ yìí, mi lè show fídíò ẹ̀. Tí bá show ẹ̀, YouTube á mú fídíò yẹn bí tí màálù yẹn dídì ló lọ kàn, ó lé ọ̀kadà wọn, ó kàn ní màálù yẹn ló lọ kàn ọ̀kadà wọn ni. YouTube mú fídíò yẹn fún violence, otherwise àbáṣù ẹ̀kẹ́rì màálù láàrin ìlú tẹ̀dá rìn. Inú igbó ló yẹ kí màálù wà. Miyetti Allah ní màálù tàwọn kó máa wà nílùú. Oko olóko, wọn á lọ bẹ̀, wọn á máa bẹ fún màálù, wọn á jẹ lọ́fẹ̀ẹ́. Kí ni gọ́ọ̀mẹ̀ntì rí ṣe sí? Yesterday's government, kí náà rí ṣe sí? Because they are his client now, sir. Ẹ̀yin ò ń ṣe client wọn mọ́. Damn any consequence, damn whatever tó bá wọn kí Fúlàní sọ.
In tó yẹ kẹ́ ẹ rí, ẹ rí. Tó yẹ kẹ́ ẹ rí, ẹ gbójú mbẹ̀. Ẹ jẹ́ kó discipline àwọn Fúlàní. They constitute nuisance to our community. They constitute nuisance to our society. They are unwanted fellow. Fúlàní, màálù wọn máa dán tiẹ̀ wò. Àwọn náà tí wọ́n jẹ́ èèyàn, àwọn náà máa pààyàn bó ṣe wù wọ́n. Kí ló dé? Sáyé wọn la wá ní. Àwọn náà fún wa lórúkọ burúkú l'abroad káàkiri. Wọ́n ti di ẹ̀rù jẹ̀jẹ̀ sí Nàìjíríà. Wọ́n di nǹkan tọ́pọ̀lọpọ̀ ò lè wálé mọ́. There are a lot of people tó sá kúrò nílùú yìí. Mo ti sọ nǹkan méjì tó jẹ́ social ills náà ni banditry and corruption. Nǹkan tíjọba yìí kó bá wa mójútó jù nísìn for now, even if it cost you the first 2 years nínú 4 years yín, try it, use it. Banditry and corruption, ẹ kọ́kọ́ bá wa fọ́ mọ́ná. Ẹ jẹ́ káwọn alájẹbánu kí they should be behind the bars, and whatever you collect from them, use it judiciously to build this country. You will see yourself being celebrated all over the world. Gbogbo ayé ló máa kọ́ ní rẹ̀ yìnyín àwọn tí wọ́n, you see, òyìnbó ní all men praises always ephemeral. They will sing Hosanna today, they sing crucify him tomorrow. Even the abuse is always, always ephemeral too. They will crucify him now, they will sing Hosanna tomorrow. If you do it well, ẹnu wọn tó fi sọ pàdé ògùn náà máa fi ládégún padà. Tẹ́ ẹ bá ṣe nǹkan táwọn èèyàn fẹ́, tí wọ́n dẹ̀ rí pé changes wà drastically, in fact, they will be carrying your name all over the world. The way they celebrate Nigerian flag is the way they will celebrate you and celebrate your government, and history will never forget your tenure, bí history ò ṣe gbàgbé tenure Muritala. The little time tí Muritala lò, Nigeria is still celebrating him. The little time tí Yar'Adua lò, we are still celebrating him till tomorrow. Ó mọ ibi tí corruption yẹn ti wá, ó dẹ̀ gègì, ó bẹ́ gidi, ó ní láéláé. Ẹ sà, ẹ kọ́ ọ́ bọ̀ tó bá yẹ kẹ́ kọ́ ọ́ bọ̀ lójú, ẹ kọ́wọ́ bọ̀ wọ́n lójú. Give zero tolerance to corruption and banditry, then see your government improving every day the lives of the citizenry, and you see people singing the song of praise to your government. Ẹ má wo nǹkan tó ń káwọn kàbá sọ, forget them. Ẹ ti ń ṣe dáadáa, ẹ ti ń lọ bá wa canvass káàkiri bẹ́ẹ̀ tí ilé ti dọ̀tí sá. Ilé ní kẹ́kọ̀ọ́ bá wa gbámọ́ náà. Tí ilé bá mọ́ sí díẹ̀ báyìí lẹ máa sọ l'abroad, díẹ̀ lọ̀rọ̀ tẹ máa sọ. Àwọn tó sá, tó ń jápa gan ò ní jápa mọ́, wá dúró. Àwọn tó ń jápa ò ní jápa mọ́. Madam Abike Dabiri, talk to this present government that Nigerians are suffering. Nigerians abroad in diaspora, they are afraid of coming to Nigeria. Ìtẹ́ ìṣe yìí kọ́ ló kàn. Ìtẹ́ ìṣe ní kẹ́ ẹ kọ́kọ́ mójútó. Ìtó yẹ kẹ́ ẹ ṣe ní kẹ́ ẹ kọ́kọ́ mójútó the case of banditry and corruption in this country. When this government of the day do that, you will see what will happen. Àwọn eléyìí ń gbébọn kiri bó ṣe wù wọ́n láìsẹ̀ni tó fẹ́ akọ tó fẹ́ mú wọn. Báwo tí wọ́n ṣe jẹ́ Nàìjíríà wà dé? Kí ni right tí wọ́n ní lórí Nàìjíríà láti máa gbébọn bó ṣe wù wọ́n? What is so special about them? How are they so special ní Nàìjíríà tó fi jẹ́ pé àwọn lè gbébọn, ọmọ Yorùbá ò lè gbébọn, ọmọ Yíbò ò lè gbébọn? Ẹ wọ́n ń gbé lójú gbogbo ayé, adẹ̀ rí wọn, adẹ̀ sọ́ di nǹkan yìí. Kò tiẹ̀, mò ń gbọ́ rédíò bò láàárọ̀ yìí, wọ́n sọ pé wọ́n lọ tún jí àwọn ọmọ kan gbé ní school, àwọn bandits again, bíi ti Chibok girls. Moderator program yẹn wá ń bi àlejò tó gbà pé kí ló dé tí ò jọjú mọ́ ń sìn, kí ló dé táwọn èèyàn láòdẹ̀ wọ́n ṣe láìdá àwọn ọmọ Chibok girls nígbà yẹn? Máa yẹn ní bẹ́ẹ̀ ni, ó nígbà tí táwọn Chibok girls yẹn ṣẹlẹ̀, ó ní Chibok girls, ó ní ayé ò tí ì gbọ́ rí gbà yẹn wípé àwọn bandits lọ kó àwọn ọmọ ní school, àwọn Boko Haram lọ kó àwọn ọmọ ní school, wọ́n kó wọn wọnú igbó. Wọ́n ló jọjú gbà yẹn. Wọ́n ní nísìn, máa yẹn ní nísìn, because we hear the song every day, kò wá jọjú mọ́ pé bandit gbéyàn, ó gba ransom. Ó ní kò jọjú mọ́. Why tí ò fi jọjú mọ́? Torí pé the former government refused to do the needful. He gave them hands to operate. He thought it was a business as usual, and these people now have tentacles láti spread.
At the detriment of the security of this country. So àwọn èèyàn wá ń ṣe nǹkan tó wù wọ́n. Ọmọ Nàìjíríà wá dẹni tí ó lè sùn kó dojú méjèèjì mọ́, ó dojú lalákàn fi ń ṣọ́rí. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní jápa, wọ́n sá lọ. Corruption ṣe tiẹ̀, banditry ṣe tiẹ̀. Àwọn méjèèjì wá jọ pàdé, wọ́n wá jọ ṣe rẹ́kírẹ́kí. They are wrecking Nigeria now. Nyesom Wike, I so dog, in fact, I so dog my cap for that man. Ayé lè bú o, wọ́n lè sọ tó wù sí o, but títí ẹ̀ yìí is a man of no nonsense. Òun ò tolerant nonsense rárá. Àṣírí kan ló tú lára corruption tá à ń sọ nìyẹn. If you put the right people in the right holes, they will do the right thing for you, you see. Ẹnìkan lòun kọ́ housing unit to the tune of 85 billion on behalf of government. ₦85 billion. Àṣírí wá tú, kò rí a single housing unit mú jáde pébi táwọn kọ́ rè. Àwọn kan low cost, àwọn kan high cost. Ìyẹn sọ wípé ìyẹn wá bẹ̀rẹ̀ sí ní query ẹ̀. Ṣé ẹ rántí tí wọ́n ṣe tẹ́lẹ̀, títì tẹ́nìkan lòun ṣe nílẹ̀ Yíbò, tí kan náà mínísítà yẹn lọ accost? Tí àwọn kan wà tí mo mọ̀ pé bàbá Tinubu yàn sípò tó jẹ́ pé they started very well. Àdúrà mi sọ́lọ́ ni pé kán má change, kán má bá wa tú àwọn àṣírí yẹn lọ. Ṣẹ́gbọ́n nǹkan tí mínísítà yẹn sọ ń gbà yẹn? Ó lóun máa seize owó tó kù, owó ọ̀nà yẹn to the tune of bóyá 200 billion. Ó lẹ́ni yẹn ti gba 140 something billion, bóyá 40 something billion lẹ́ni. Ó ní, "I will not approve the other money for you. Màá lọ, màá yà mọ́ lọ pé contractor míì ni." Kódò tún sọ fún pé ojú òǹtí ẹ̀ náà, ó péré lọ́mọ Yíbò, ò ń ṣerú ọ̀nà yìí fáwọn èèyàn. Ó wá láwọn truck ló bàjẹ́. Truck bá kí ni jẹ́? Ó lè parí ọ̀nà, ọ̀nà ti bàjẹ́. Sọ́nà yẹn wà of quality ní truck gorí ẹ̀ lóò tí parí ẹ̀ ló ti bàjẹ́. Another one tó ṣẹlẹ̀ o, housing unit lélẹ́yìí. Ṣẹ́dọ̀ wọn pé Nyesom Wike òun ni minister of federal capital báyìí tó ń sán lórí ẹ̀ gan. Bá gbé fídíò yẹn ti káwọ́ tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Federal government there.
The provision of affordable, the houses that be affordable.
The government must also benefit from it.
There's no benefit.
Oh, no, it can't allow that. How can you say that? How can you take land and give to people to sell, to build and sell and make money? Who does that? If you want to have an agreement, you say, "Look, we can provide."
Your lens are going in now. Sorry. Let us be use your lenses.
You can make 60, 70% of profit, and the government can make the profit. Who does that? I cannot agree to this. How much is the contract? So how much have we paid up to date?
We paid to the details of
Whom are you telling this here?
Yes, sir. We paid.
Question.
Yes, sir.
This here. You stop that.
200 something million. Outstanding balance to date is 2.9 billion.
What is the balance in the contract sum?
That's 21 minus
Yes, minus 21 minus 35. That's the three.
64.
With the revised now, is 64 billion.
20.
Where are you?
I'm the
So whom are you saying? Can I tell you spending 85 billion naira to give to private people to develop and they sell and make money? And you say, "Look, government has no benefit." I've never seen that happening anywhere. What kind of houses? The poor man What do you call affordable?
Affordable for
What do you mean by affordability? Can you describe affordability?
What's called affordability?
That will be, the one that will be within the reach of the masses.
Well, who are the masses?
What is the design?
When you talk about masses, You now you come and buy house and say you're one of the masses.
Is affordable. House of one toilet, A house of only two toilets, two bedroom flat, bungalows, high
What are you looking at as affordability?
Like
What do you need to go for?
The price.
To show the affordability.
Well, the initial design was that a two-bedroom apartment should not be, well, as at the time it was conceptualized, shouldn't be more than 7, 8 million.
7, 8 million.
Yes.
So that's for the masses. How many masses will afford 7, 8 million?
You are just making money for the private investors.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn, òun gangan lóògùn ọrọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe nà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé, àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Shrub Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Tea, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní
OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State, tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Káàbọ̀ padà. Ara àwọn contractor alájẹbánu as usual, business as usual àwọn nìyẹn. But tọ́lọ́mbà bá wa ṣe délẹ̀, tí àwọn tíjọba ìfisípò tọ́lọ́mbà ní kí wọ́n rí ṣe báyìí. Ó dẹni méjì tí mo ti rí báyìí. Àti rí Minister for Works and Housing, Minister for Works, a dẹ̀ tó ti rí ti Federal Capital Territory sí díẹ̀díẹ̀, ó ń tán lọ nìyẹn. So nǹkan méjèèjì oníkan bá a mójútó first. Ṣe rí tí wọ́n bá fọ̀lú ìmọ̀ bẹ́ẹ̀, naturally people will come. Láyé 50s, 60s, 70s, ẹ mọye investors tó wà Nàìjíríà. Àwọn tẹ́mi gbọ́njúmọ̀, tí mo gbọ́njúmọ̀, mo bá Bata, mo mọ Volvo, mo mọ Peugeot, mo mọ Nastics. Volvo, Peugeot, Nastics, they are Peugeot, all of them are into motors, different kind of motors, big lorries and cars. Volvo ń gbà yẹn, àìmọye wọn. Volks ńkọ́? Kódà àwọn tí ẹ̀ ní kíní lọ́nà ibà létí barracks ní kọjá Àmúwò Ọ̀dọ̀fin, ẹ̀rí Volks barracks kankan, gbogbo àwọn ọbẹ̀ yẹn. Peugeot náà ò jìnnà sí wọn. UTC ńkọ́? Àwọn companies ńláńlá làwọn foreign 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 countries, foreign foreign companies ni wọ́n wá establish sí Nigeria, because as at then we had light, there was light. Gbà wo Nàìjíríà ṣe bẹ̀rẹ̀ sí ní ebi ò gbọ́njúmọ́ generator? Wàláì, mi gbọ́njúmọ́ generator. Ìtí mo ṣe ń rí generator rí, tí mo ṣe ń rí generator, bóyá mo ti wọ secondary school kí n tó mọ nǹkan tó ń pè generator. But during my primary school days, ah, kò sí kí ló fẹ́ fi generator ṣe. There was light, iná wà, omi wà tó tiẹ̀ máa yọ. Kódà tíjọba máa tún ṣe jingle sí pàápàá pé kẹ́ ẹ rọra máa ṣí omi, kẹ́ ẹ má lomi lòkulò. Omi wà, iná wà, títì wá gbà yẹn, a ní bitumen tí wọ́n máa fi ṣe títì. Size ibi tí bitumen wa máa ga dé sí títì. Àwọn títì kan wà tó jẹ́ pé àwọn títì àtijọ́ tá à ń rí sìn, ẹ lọ wò wọ́n, ìmí sì wà bẹ́ẹ̀ kóránkórán tẹ́ máa rí. Ẹ compare pẹ̀lú fake tán ṣe ń sìn. Omi wà, iná wà, títì wà, everything wà, and there was security. Ẹni tó kẹ́ mi ní secondary school, physical and health education, ní class one mi, Indian ni. Ẹni tó kọ́ mi ní physics, chemistry ní class three, Ghanaian làwọn méjèèjì. Eh? All of a sudden, bóyá 1980 or 81 or 82 ní Nigeria God, the then Nigeria government, ayé Ṣàgàrí náà announce pé kí gbogbo Ghana máa lọ lu wọn. Tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, tó ń lu nǹkan wọn gbàǹjo. Gbogbo àwọn iṣẹ́ tí ọmọ Nàìjíríà wá ń ṣe ń sìn, ìmáa lọ ṣe scavenging àti many many things, kò sí yẹn gbà yẹn. Ta ló fẹ́ lo pálí tán tó máa kó pamọ́ pọ́n fẹ́ lọ tàtà? Kí ni máa dànù ni. We have different rice, everything were in assorted là ń jẹ. You see Nigerians, ẹ̀ẹ́rì fọkànbalẹ̀ lójú wa gbà náà. But nísìnyí kọ́, báwo la ṣe get it right gbà yẹn tá a get it right mọ́ sí? Mo rántí ọdún tí wọ́n mú Mutallab Ẹ rán àwọn sójà, ẹ dà àwọn military wa àtọlọ́pàá, ẹ dà wọn sínú igbó kiri. All the bandits are there, they are inside the bush. All our bushes, they are there. Ẹ rán wọn síbẹ̀, ẹ dà wọn síbẹ̀. Bí ti òkè ṣe ń fò, báwọn air force ṣe ń fò ní káwọn land army káwọn wà lẹ̀. Ẹ ríran wò. Operation Zero Tolerance for Bandits ní ká ẹ pè. You will see that within 2, 3, 4 days, a week, wọ́n á sún, wọ́n á wá gbígbà. Tẹ́ ẹ̀ bá jẹ́ kí Nàìjíríà jẹ́bi tí wọ́n lè gbé tán lè sun àsùnnára mọ́, you will see them running away. Fúnra wọn náà máa lọ naturally. Ẹni gbé górígó wọlé tí ò lè bá wa gbé jáde, ẹ̀yin ẹ bá wa lé wọn dànù. Let heaven fall, sir. You will spend your 4 years. Wọ́n bá ní dìbò fún yín mọ́ second term náà nídàá wà dẹ́ dìbò ẹ wọlé second term, ẹ já kúrò ń bẹ. Àwọn tó kù yín lo 8 years, ẹ̀yin náà ó lò ẹ lò. Níṣẹ́ ni kẹ́ ẹ bá wa ready láti ṣe àwọn nǹkan tá a sọ yìí. Even without you going all over the world canvassing for them, they will canvass themselves and come to Nigeria. Gbogbo èèyàn ló fẹ́ wà lù yìí. Owó wà Nàìjíríà, ilé ọlọ́ràá dẹ̀ nílùú yìí. We have our topography is the best. Weather wa ló dáa ju gbogbo àgbáyé, so everybody wants to come and invest here. Ibi gangan ló wà lucrative jù láti ṣe business, but the problem is ibi náà ló tún dangerous jù. Ẹ yọ wá kúrò ní danger zone and you see the whole Nigeria singing song of praise to you, sir. I come in peace and I rest my case. Good day.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.